Kése. Ayọ̀ lógo àfi ìforúkọ yín fún oore ọ̀fẹ́ tẹ́lẹ̀ fún wa láti tún wà níwájú yín. Òní mà ní Sunday kejì nínú ọdún tuntun. Kì í ṣe mímọ̀ ṣe wa o, oore ọ̀fẹ́ la rí gbà. Ìlàkàkà ọ̀tá ẹ sọ́ dasán, ìlàkàkà òfo ọ̀tá ẹ sọ́ di òfo. Ta ló dà bẹ́ẹ̀ yẹn Ọlọ́run láyé àti lọ́run? Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ògo ní forúkọ yín. Ọba tó ti wà káyé tó wà, ògo ní forúkọ yín. Fún àánú ta rí gbà lọ́sẹ̀ tó kọjá, ògo ní forúkọ yín. Fún àánú ta ti ń rí gbà lọ́wọ́lọ́wọ́ bá, ògo ní forúkọ yín. Fún àánú tó tún máa fà nínú ayé wa títí ayérayé, ògo ní forúkọ yín. Àwa rèé o, Ọlọ́run májẹ̀mú, gbogbo ibi tá a ti ṣẹ̀ sí, Olúwa ẹ dáríjì wá. Agbára máa lọ má dẹ̀ṣẹ̀ mọ́, Olúwa ẹ gbé wọ̀ wá. Agbára táwọn yóò fi dòkú sílẹ̀ ṣẹ̀, Olúwa ẹ fi ró wa. Jọba nínú ayé wa lódìndí. Ògo àtọlá kó jẹ́ ti ìtì kó jẹ́ Sàtánì, adúpẹ́pẹ́ ti ṣe. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi kó máa ṣàn láàrin wa. Iná orí pẹpẹ kó máa jò láàrin wa. Iná orí pẹpẹ kó máa jò láàrin wa. Iná orí pẹpẹ kó máa jò láàrin wa. Agbára Ọlọ́run alààyè kó jọba láàrin wa. Agbára Ọlọ́run alààyè kó jọba láàrin wa. Ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú tẹ́fẹ́ bá ìrìn àjò ọ̀sẹ̀ yìí, mo pè é sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú tí máa ń lànà fún ni, ẹ̀yin lẹ ṣáà ṣèlérí fún wa nínú akọmọ̀nà wa pé ẹ fẹ́ ká wà níwájú yín láti máa tọ́ṣìṣẹ́ wa, láti tọ́ wa síbi ire wa wà nínú ọ̀sẹ̀ yìí. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ó yẹ darapọ̀ mọ́ wa nínú ọ̀sẹ̀ yìí. Darapọ̀ mọ́ wa, darapọ̀ mọ́ wa, darapọ̀ mọ́ wa, darapọ̀ mọ́ wa nínú prógámù yìí lọ́lọ́ báyìí. Ṣera yín lógo láàrin wa. Fọwọ́kàn ọmọdé, fọwọ́kàn àgbà, fọwọ́kàn ọkùnrin, fọwọ́kàn obìnrin. Wá ṣe ohun tuntun fún wa nínú ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí ògo àtọlá rẹ kó di mímọ̀ nínú ayé wa. Ìsírí kaoríkà sáré kaoríkà zanda kóríkà jimá. Gbogbo ẹnikẹ́ni tó lè dire wa lọ́wọ́ mú ọ̀run o, Olúwa, mo fẹ́ kẹ́ gé ọwọ́ ẹ̀ dànù lọ́wọ́lọ́wọ́ báyìí. In the name of Jesus Christ. Ṣera yín lógo láàrin wa. Adúpẹ́pẹ́ ti ṣe. Ògo ní forúkọ yín. Ẹ̀jẹ̀ Jésù tó nípọn bí àpáta kó máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ Jésù tó nípọn bí àpáta kó máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ Jésù tó nípọn bí àpáta kó máa ṣàn láàrin wa. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name. Fire. Bàbá fagbára rẹ̀ hàn lọ́jọ́ òní o. Bàbá fagbára rẹ̀ hàn. Alágbára gíga o, bàbá fagbára rẹ̀ hàn. Ọlọ́run àgbáyé o, bàbá fagbára rẹ̀ hàn o. Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan
Jésù nìkan lọ́ba
lórí ayé gbogbo o, bàbá fagbára rẹ̀ hàn. Lórí ayé wa o, bàbá fagbára rẹ̀ hàn.
Bàbá fagbára rẹ̀ hàn.
Ọlọ́run àgbáyé o, bàbá fagbára rẹ̀ hàn.
Rẹ̀
Ọba tó lọ kọrin kẹsẹ̀ o, bàbá fagbára rẹ̀ hàn.
Bàbá fagbára rẹ̀ hàn.
Ọlọ́run àgbáyé o, bàbá fagbára rẹ̀ hàn.
Jésù fagbára rẹ̀ hàn.
Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé Bàbá fagbára rẹ̀ hàn.
Aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀ hàn.
Ọlọ́run tó lọ kọrin kẹsẹ̀ o, bàbá fagbára rẹ̀ hàn.
Bàbá fagbára rẹ̀ hàn.
Ọlọ́run àgbáyé o, bàbá fagbára rẹ̀ hàn.
Jésù fagbára rẹ̀ hàn.
Ọlọ́run àánú o, bàbá gbà fagbára rẹ̀ hàn.
Bàbá fagbára rẹ̀ hàn.
Ọlọ́run ìyanu o, bàbá fagbára rẹ̀ hàn.
Bàbá fagbára rẹ̀ hàn.
Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo, bàbá fagbára rẹ̀ hàn.
Aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé
Láàrin wa lọ́wọ́lọ́wọ́ báyìí o, bàbá fagbára rẹ̀ hàn.
Bàbá fagbára rẹ̀ hàn.
Ọlọ́run májẹ̀mú ìpè o, bàbá fagbára rẹ̀ hàn.
Fagbára rẹ̀
Nínú ọ̀sẹ̀ yìí o, bàbá fagbára Lórí ayé wa o, bàbá fagbára rẹ̀ hàn.
Bàbá fagbára rẹ̀ hàn. Bàbá fagbára rẹ̀ Gbogbo aráyé dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé
Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan nínú ayé gbogbo, bàbá fagbára rẹ̀ hàn. Ọlọ́run tó lọ́kọrin kẹsẹ̀ o, bàbá fagbára
Bàbá fagbára rẹ̀ hàn.
Ọlọ́run àgbáyé o, bàbá fagbára Nínú ayé wa o, bàbá fagbára
Bàbá fagbára rẹ̀ hàn. Bàbá fagbára rẹ̀ hàn.
Ọlọ́run àgbáyé o, bàbá fagbára rẹ̀ Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé
Bàbá fagbára rẹ̀ hàn. Gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo.
Jésù ayé Bàbá, fàgbára rẹ̀.
Fàgbára rẹ̀ hàn.
Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ o, bàbá, fàgbára rẹ̀.
Bàbá, fàgbára rẹ̀ hàn.
Ọlọ́run alágbára o, bàbá, fàgbára rẹ̀ hàn.
Bàbá, fàgbára rẹ̀ hàn.
Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe o, bàbá, fàgbára rẹ̀ hàn.
Bàbá, fàgbára rẹ̀ hàn.
Ọba tó ń lànà níbi tó sí ọ̀nà o, bàbá, fàgbára rẹ̀ hàn.
Fàgbára rẹ̀
Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan
Gbogbo aráyé dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo.
lórí ayé gbogbo, bàbá, fàgbára rẹ̀ hàn.
Fàgbára rẹ̀ hàn.
Lórí ilé wa o, Jésù, fàgbára rẹ̀ hàn.
Fàgbára rẹ̀ hàn.
Ọlọ́run ìyanu o, bàbá, fàgbára rẹ̀ hàn.
Bàbá, fàgbára
Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, bàbá, fàgbára rẹ̀ hàn.
Bàbá, fàgbára rẹ̀ hàn.
Ọba tó ń sọ òkú dàlàyé o, bàbá, fàgbára rẹ̀ hàn.
Bàbá, fàgbára rẹ̀ hàn.
Ọba tí ń gbé wa dìde níbi tó ti ní kò sí ọ̀nà o, bàbá, fàgbára rẹ̀ hàn.
Bàbá, fàgbára rẹ̀ hàn.
Ọba tó ń lànà níbi tí ò sí ọ̀nà o, bàbá, fàgbára rẹ̀ hàn.
Fàgbára rẹ̀
Kí gbogbo aráyé
Gbogbo aráyé
lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba nínú ayé gbogbo, bàbá, fàgbára rẹ̀ hàn.
dájú wípé Jésù nìkan lọ́ba nínú
Ìsíríkà oríkà zindorika yìí, ẹ já lọ síwájú Ọlọ́run. Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run alágbára, Ọlọ́run tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Fi agbára hàn nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí.
Lórúkọ
Yes, agbára hàn nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí.
Let us go before the Lord.
Ṣera yín ní alágbára nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí.
Oh Lord, manifest your power in my life this week.
Yes, fi ara hàn gẹ́gẹ́ bí alágbára.
Manifest and show yourself as the powerful God.
Nawọ́ agbára sínú ayé mi.
Stretch forth your mighty hands into my life.
Mi ò lè dá ṣe ohunkóhun nínú ọ̀sẹ̀. Agbára tí ohun gbogbo ohun ìyanu máa fara.
I cannot do anything without you. I need your glory to manifest.
Agbára tí màá fi rí ìyanu nínú ọ̀sẹ̀ yìí.
Power to receive all my miracles this week.
Agbára láti ṣe ohun tuntun nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí.
Power to do new things this week.
Olúwa, jẹ́ kí agbára náà kó farahàn nínú ayé mi.
Let your power manifest in my life.
Olúwa, gbé agbára náà wọ̀ mí.
Oh Lord, empower me.
Ó yẹ ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Agbára tó fi fẹ́ agbára hàn nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí. Agbára tó máa fara yín hàn nínú ayé mi ní gbogbo ìdáwọ́lé mi nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, jẹ́ kí agbára náà kó farahàn nínú ayé mi. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Agbára tí ń ṣe ohun gbogbo nínú Kristi. Agbára tó máa fi ṣe ohun tuntun fún mi. Agbára tó máa fi lànà fún mi. Agbára tó máa fi gbé mi lọ síbi gíga. Agbára tó máa fara hàn pé yes, tí gbogbo ojú máa rí pé ẹ̀yin Ọlọ́run kọjú ṣe mí lóore nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Agbára ńlá, agbára yín látòrí tẹ. Olúwa, dáná agbára sínú ayé mi. Agbára tí gbogbo ayé máa fi mọ̀ pé yes, ẹ̀yin Ọlọ́run dá mi lọ́lá nínú ọ̀sẹ̀. Olúwa, gbé wọ̀ mí. Wọ̀ mí ní agbára Ọlọ́run. Ẹ̀mí máa wọ̀ mí ní agbára. Ẹ̀mí máa wọ̀ mí ní agbára. Ẹ̀mí máa wọ̀ mí ní agbára. Ẹ̀mí máa wọ̀ àwọn mi ní agbára. Ọmọ kan máa yí àmọ́ ní wọ̀ mí ní agbára. Agbára tọ́rọ̀ mi yóò fi dayọ̀ lọ́sẹ̀ yìí. Agbára tọ́rọ̀ mi yóò fi di ẹ̀rí. Agbára tí gbogbo ayé yóò bá mi gbé yín ga lọ́sẹ̀ yìí. Olúwa, gbé wọ̀ mí, wọ̀ mí ní agbára. Olúwa, wọ̀ mí ní agbára. Olúwa, wọ̀ mí ní agbára. Ọlọ́run alágbára, mo fẹ́ rí gẹ́gẹ́ bí alágbára nínú ayé mi. Olúwa, wọ̀ mí ní agbára nínú ọ̀sẹ̀, wọ̀ àmọ́ mi ní agbára, wọ̀ ìdílé mi ní agbára nínú ọ̀sẹ̀ tuntun yìí sẹ́, tí gbogbo ojú máa rí pé lóòtítọ́ ẹ̀yin Ọlọ́run àlàyé ń bẹ nínú ayé mi. Wọ̀ mí ní agbára, wọ̀ mí ní agbára, wọ̀ mí ní agbára, wọ̀ mí ní agbára, wọ̀ àmọ́ mi ní agbára, wọ̀ ọmọ kan máa yàbọ̀ ní agbára, wọ̀ mí ní agbára. Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á béèrè fún agbára tó máa fi ayé wa dábìrà nínú ọ̀sẹ̀. Ọlọ́run fẹ́ ìrìn agbára inú ayé wa lọ́sẹ̀ yìí o.
Let us ask for the power that will show for God's miraculous deeds in our life this week.
Ọlọ́run fẹ́ ìrìn agbára nínú ayé wa nínú ọ̀sẹ̀ yìí.
God wants to work in a mighty way in our lives this week.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let us tell the Lord,
Olúwa sẹ́,
Oh Lord,
wọ̀ mí ní agbára tí fi rí ìyanu nínú ọ̀sẹ̀.
empower me. That power that will make me receive my miracles this week.
Wọ̀ mí ní agbára tẹ máa fara yín hàn gẹ́gẹ́ bí alágbára nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí.
Manifest yourself as the all-powerful God in my life this week.
Wọ̀ mí ní agbára tẹ máa fara hàn pé èèyàn alágbára nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí.
Empower me so that your power, your mighty power will manifest in my life this week.
Wọ̀ àwọn ọmọ mi ní agbára tí ojú gbogbo máa rí pé yes, ẹ̀yin Ọlọ́run fi agbára yín hàn nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí.
Empower my children so that everybody will see that indeed that God has empowered my children.
Olúwa, gbé agbára náà wọ̀ mí látọrí ìtẹ́ wá.
Oh Lord, empower us this week.
Ó yẹ ká sọ di àdúrà.
Let's begin to pray.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, wọ̀ mí ní agbára. Olúwa, wọ̀ èmi àtàwọn ọmọ mi ní agbára, àtọkọ ọmọ ayé ọmọ ní agbára. Agbára tẹ máa farahàn gẹ́gẹ́ bí alágbára nínú ayé mi náà sẹ́yìn. Agbára tẹ máa farahàn gẹ́gẹ́ bí alágbára nínú ilé mi nínú ọ̀sẹ̀ yìí. Agbára tẹ máa fi lànà níbi tí ò sọ̀nà fún mi nínú ọ̀sẹ̀ yìí. Agbára tẹ máa fi ṣe ohun tuntun fún mi nínú ọ̀sẹ̀. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Olúwa, wọ̀ mí ní agbára látọ̀rí tẹ̀ wá. Olúwa, wọ̀ mí ní agbára. Ọ̀run, wọ̀ mí ní agbára. Jésù, wọ̀ mí ní agbára. Jésù, wọ̀ mí ní agbára. Ọ̀run, wọ̀ mí ní agbára. Mo fẹ́ rí ẹ̀yìn Ọlọ́run alágbára ní gbogbo ọ̀nà mi ní ọ̀sẹ̀ yóò yẹ wọ̀ mí ní agbára. Makauri kasuntori kashima kauri kasata kori kashima mori kasari kauri kasuntori kashima mauri kasiri kauri kasuntori kashima kauri kasuntori kashima makauri kasuntori kashima kauri kasuntori kashima kauri kasuntori kashima mauri kasuntori kashima makauri kasuntori kashima kauri kasuntori kashima. Wọ̀ mí ní agbára ọ̀run, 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 wọ̀ mí ní agbára. Makaurika maurika sirika maurika sarika maurika sunturika shima. Ọ̀run, wọ̀ mí ní agbára. Ọ̀run, wọ̀ mí ní agbára. Ọ̀run, wọ̀ mí ní agbára àti àtàwọn mi. Agbára tí màá fi rí ìyanu tó àtọ̀sẹ̀ yìí, Olúwa, gbé wọ̀ mí. Agbára tí ẹnìkankan máa fi rí ìyanu. Ọlọ́run má jẹ́ ẹ mọ̀ pé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ mi ni, ọ̀sẹ̀ ayọ̀ mi ni. Mo fẹ́ kẹ́ wọ̀ mí ní agbára tẹ́nìkankan wá láti ṣe ìyanu, láti ṣe ayọ̀ fún wa nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, wà ní agbára. Ó yẹ wà ní agbára ọ̀run. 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 Olúwa, wà ní agbára. Makauri kasuntori kashima makauri kasuntori kashima makauri kasiri kuri kashima mauri kasari kauri kasuntori kashima isiri kuri kashima mauri kasiri kauri kasima makuri kasari kauri kasuntori kashima mauri kasari kauri kasuntori kashima mauri kasari ka makuri kasiri kauri kasanda kuri kashima mauri kasari kauri kasuntori kashima. Ẹ wà ní agbára, ẹ wà ní agbára, ẹ wà ní agbára tí ohun tuntun máa fi bá nínú ayé wa nínú ọ̀sẹ̀ yìí. Àní ọ̀sẹ̀ ìdùnnú yìí, Ọlọ́run jẹ́ wà ní agbára tí ayọ̀ wa máa fi kú. Olúwa, wà ní agbára tá a máa fi gba ohun tuntun nínú ọ̀sẹ̀. Olúwa, wà ní agbára tá a máa fi ṣe ohun tuntun nínú ọ̀sẹ̀. Olúwa, wà ní agbára láti jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ ká jẹ́ nínú ọ̀sẹ̀. Olúwa, wà ní agbára. Olúwa, wà ní agbára. Olúwa, wà ní agbára. Olúwa, wà. Ẹ fẹ́ ṣe ohun tuntun nínú ayé wa lọ́sẹ̀ yìí. Olúwa, wà ní agbára láti ṣe ohun tuntun nínú ayé wa. Olúwa, wà ní agbára. Olúwa, wà ní agbára. Makauri kasita kauri kasarika kauri kashima kauri kasarika makuri kashima siri kauri kasataka makuri kashima kauri kasarika kauri kasuntori kashima uri kasari kaurika uri kasiri kurika kauri kasi makuri kashima uri kasarika esiri kuri kashima mauri kasima mauri kasiri kuri kashima. Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Olúwa, na ọwọ́ agbára ìṣelógo sínú ayé mi lọ́sẹ̀ yìí.
Oh Lord, stretch your glorious hand into my life this year.
Ọwọ́ agbára, ọwọ́ agbára ìṣelógo, ọwọ́ agbára ohun tuntun, ọwọ́ agbára ìyanu, Olúwa, nà sínú ayé mi lọ́sẹ̀ yìí. Nà sínú ayé àwọn mi, nà sínú ayé ọkọ àtaya.
Stretch your mighty hand that will glorify my life, glorify the life of my children. Stretch that mighty hands into our life this week.
Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà.
Let's begin to pray.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, na ọwọ́ agbára rẹ̀. Ah, ah, ọwọ́ agbára tí ń ṣe ohun tuntun, ọwọ́ agbára tí ń gba lẹ́tà ohun tuntun, ọwọ́ agbára tí ń lẹ̀kùn ohun tuntun máa ń ṣí fún, ọwọ́ agbára tí máa ń dá tí ìyanu ohun tuntun máa ń fà nínú ayé ẹ̀, nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Olúwa, na ọwọ́ agbára sínú ayé mi, nawọ́ agbára sínú ayé àmọ́ mi, nawọ́ agbára sínú ilé mi nínú ọ̀sẹ̀ yìí. Ọwọ́ agbára, ọwọ́ agbára tó ń tuntun máa ń fà nínú ayé, Olúwa máa nà, Olúwa máa nà, Olúwa máa nà, Olúwa máa nà. Á, ọ̀sẹ̀ yìí ẹlẹ́fẹ́ ṣèyanu, ẹ fẹ́ fọkọ ọmọdé àti àgbà Ọlọ́run yanu. Olúwa, mo ti sọ fún pé ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ mi yìí, mo fẹ́ kẹ́ fi ìyanu bẹ̀ wá wò. Ọlọ́run májẹ̀mú, Olúwa, ṣe ohun tuntun nínú ayé wa lọ́sẹ̀ yìí. Olúwa, ṣe ohun tuntun. Olúwa, ọwọ́ agbára tá fi ṣe ohun tuntun, ọwọ́ agbára tá fi ṣe ohun tuntun.
Tuntun, ọwọ́ agbára tẹ́ fi lànà ohun tuntun, ọwọ́ agbára tẹ́ fi ṣe ohun mánigbàgbé, Olúwa nà jáde. Nawọ́ agbára sínú ayé mi, nawọ́ agbára sínú ayé àmọ́ mi, nawọ́ agbára sínú ìdílé mi, nawọ́ agbára sínú iṣẹ́ ìránṣẹ́ mi, nawọ́ agbára sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀ yìí. Ọwọ́ agbára láti gba lẹ́tà tuntun, ọwọ́ agbára láti fi gba ohun tuntun, ọwọ́ agbára láti gba lẹ́tà ayọ̀, Olúwa máa nà sínú ayé wa lọ́sẹ̀ yìí. Olúwa wọ̀ mí ní agbára, Olúwa wọ̀ mí ní agbára, Olúwa nawọ́ agbára sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ọmọdé wa, àgbà ní, ọkùnrin, obìnrin ní, ọmọ wa ní, ọmọ kọ́ máa yá mọ́ ní. Ọwọ́ agbára láti ṣe ohun tuntun nínú ọ̀sẹ̀ yìí, ọwọ́ agbára tó tuntun máa fara nínú ayé wa nínú ọ̀sẹ̀ yìí. Olúwa gbé, Olúwa nawọ́ agbára sínú ayé wa, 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 Olúwa nawọ́ agbára sínú ayé wa. Olúwa nà, Olúwa máa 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 nà. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Nawọ́ agbára rẹ̀ sínú ayé wa o. Nawọ́ agbára rẹ̀ sínú ayé wa o. Nawọ́ agbára rẹ̀ sínú ayé wa, bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe wá lóore. Nawọ́ agbára rẹ̀ sínú ayé wa o, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́. Nawọ́ agbára rẹ̀ sínú ayé wa o. Nawọ́ agbára rẹ̀ sínú ayé wa, bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe wá lóore o. Nawọ́ agbára rẹ̀ sínú ibi ẹbí wa o. Nawọ́ agbára rẹ̀ sínú iṣẹ́ wa o. Nawọ́ agbára rẹ̀ sáyé ọmọ wa, bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe wá lóore. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Olúwa, nawọ́ agbára sínú ayé mi lọ́sẹ̀ yìí.
Oh Lord, stretch your mighty hands into my life this week.
Nawọ́ ìyanu rẹ sínú ìdílé mi nínú ọ̀sẹ̀ yìí.
Stretch your miraculous hands into my life this week.
Nawọ́ ìgbéga rẹ sínú ayé mi lọ́sẹ̀ yìí.
Stretch the hands of promotion into my life this week.
Gbàdúrà yẹn o. Ẹ gbàdúrà yẹn.
Pray that prayer. Pray that prayer.
Ọlọ́run fẹ́ ṣe ohun ìyanu nínú ayé wa lọ́sẹ̀ yìí. Oh my God.
God wants to perform wondrous things in our life this week.
Ọlọ́run fẹ́ lànà níbi tó sí ọ̀nà nínú ọ̀sẹ̀ yìí.
God wants to open way where there seems to be no way.
Lẹ́tà ayọ̀ tá a ti ń retí látọjọ́ pẹ́, Ọlọ́run fẹ́ gbà fún wa nínú ọ̀sẹ̀ yìí.
That letter of joy, God is ready to give it to us this week.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run alààyè.
Let us pray and talk to God.
Olúwa, nawọ́ agbára rẹ sínú ayé mi lọ́sẹ̀ yìí.
Lord, stretch your mighty hands into my life this week.
Sínú ayé mi ni.
Into my life.
Sínú ayé ọkọ wa.
In the life of my husband.
Sínú ayé aya wa. Sínú ayé ọmọ ọkọ, ayé ọmọ.
In the life of my wife. In the life of my children and my in-laws.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa, Olúwa, nawọ́ agbára tí ń ṣiṣẹ́ ìyanu.
Lord, I pray.
Ọwọ́ agbára tí ń gba ìyanu.
Stretch your mighty hand that receives miracle, that receives letter of joy, that goes to higher places.
Ọwọ́ agbára tí ń gba lẹ́tà ọwọ́ agbára tí ń lọ sí gíga. Olúwa, nà sínú ayé mi láàárọ̀ yìí.
Lord, stretch your mighty hands into my life.
Ṣe ohun tuntun nínú ayé mi.
Do something new in my life.
Nawọ́ agbára ṣe ìṣeré sínú ayé mi lónìí. Ó yá,
Stretch your hand of miracles into my life. In the name of Jesus.
Ṣémà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, fẹ́ kẹ́ nawọ́ agbára yẹn sínú ayé mi. Ọwọ́ agbára tẹ́ máa fi ṣe ohun tuntun. Ọwọ́ agbára tẹ́ máa fi fayé mi dábìrà. Ọwọ́ agbára tẹ́ máa fi nawọ́ agbára sínú ayé. Olúwa, jọ̀ọ́ nínú àánú rẹ̀. Ọwọ́ agbára tí máa fi gba lẹ́tà tó ayọ̀. Ọwọ́ agbára tí àwọn ọmọ mi máa fi ṣe kí ni tó máa fi gba lẹ́tà ìdùnnú. Olúwa, nà sínú ayé mi. Maurika sarika urika zunturika shima. Makaurika sirika urika santa korika barika zunturika shima kaurika zunturika shima kaurika zunturika shima. Murika sarika urika santa korika shima. Maurika sarika urika zunturika shima. Maurika sarika urika zunturika shima. Maurika sarika urika santa korika shima. Múríkà sarika. Olúwa, nawọ́ agbára tí ń rí tí ń gba lẹ́tà ayọ̀ nínú ọ̀sẹ̀ yìí. Ọwọ́ agbára tó fi ń bá mi gbégbá ọpẹ́. Ọwọ́ agbára, Olúwa fi ṣe ohun tuntun nínú ayé mi lọ́sẹ̀. Olúwa fọwọ́ agbára ṣe ohun tuntun nínú ayé àmọ́ mi lọ́sẹ̀. Olúwa fọwọ́ agbára lànà fún mi tó sọ́nà nínú ọ̀sẹ̀. Olúwa fọwọ́ agbára ṣe ohun mánigbàgbé fún mi nínú ọ̀sẹ̀. Ọwọ́ agbára rẹ, Olúwa máa nà án sínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí, sínú ayé àmọ́ mi, sínú ilé mi, sínú iṣẹ́ ìránṣẹ́ yìí, sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run májẹ̀mú, nawọ́ agbára sínú ayé wa, nawọ́ agbára sínú ayé wa, nawọ́ agbára sínú ayé wa, nawọ́ agbára sínú ayé mi, nawọ́ agbára sínú ayé àmọ́ mi, nawọ́ agbára sínú ilé mi. Olúwa, ọwọ́ agbára, Olúwa máa nà, ó yá máa nà. Ọwọ́ agbára ṣe rere, ọwọ́ agbára ojútùú, ọwọ́ agbára ìwòsàn, ọwọ́ agbára ìgbédìde, Olúwa nà sínú ayé wa lọ́sẹ̀ yìí. Ọwọ́ agbára tí ń gbé ẹ̀tọ́ wá fún wa níbi tó há sí nìka orí kẹtìmà, ọwọ́ agbára tí ń jà fún ni níbi tó ta ti dá jókòó tí ẹ̀ tọ́ wa. Olúwa, nawọ́ agbára sínú ayé wa, nà sínú ayé mi, nà sínú ayé àmọ́ mi, nà sínú ilé mi, nà sínú ayé mi, nà sínú ayé àmọ́ mi.
Ó yá, máa nà, ó yá, máa nà, ó yá, máa nà, ó yá, máa nà, ó yá, máa nà. Mo fẹ́ ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí. Mo fẹ́ ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí. Mo fẹ́ rí ìyanu tuntun lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Olúwa, ṣe ohun tuntun. Olúwa, ṣe ohun tuntun. Olúwa, wọ agbára tẹ́ máa fi ṣe ohun tuntun nínú ayé mi sẹ́. Olúwa, nà sínú ayé mi, nà sínú ayé mi, nà sínú ayé mi, nà sínú ayé mi. Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á pàṣẹ.
Let us command.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Alágbára wo ló ń bẹ lọ́nà ìṣeré mi lọ́sẹ̀ yìí?
Who is that powerful being that is on my way of success this week?
Ọwọ́ òkùnkùn wo ló ń bẹ lórí ìṣeré mi lọ́sẹ̀ yìí?
What is that hand of darkness that is upon my success this week?
Agbára wo ló fẹ́ dí ire mi lọ́wọ́ ní ọ̀sẹ̀ yìí?
What is that power that is going to hinder my progress this week?
Ọwọ́ Ọlọ́run o.
Let the mighty hand of God, Let the mighty hand of God,
Ọwọ́ Ọlọ́run alààyè. Ọwọ́ Ọlọ́run alààyè, pè lẹ́ẹ̀mẹ́ta.
Call the mighty hand of God three times.
Ó yá, máa gbé ọwọ́ náà dànù.
Let those hands wither off.
Ó yá, máa gbé dànù.
Let them wither off.
Nígbà tí ọba yẹn nawọ́ sí èèyàn Ọlọ́run,
When that king stretched his hand towards the prophet of God,
ọwọ́ Ọlọ́run sì gbé ọwọ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
and the hand of the Lord made that hand to wither.
Ọwọ́ tó máa gbé gbogbo agbára tó fẹ́ dí ire mi lọ́wọ́ lọ́sẹ̀ yìí.
The hand that will wither off all the powers that may want to stand on my way this week.
Olúwa, nà sí gbogbo ọwọ́ òkùnkùn tó fẹ́ dí ayọ̀ mi lọ́wọ́.
Oh Lord, stretch their hands to every force of darkness that may want to hinder my progress.
Gbogbo ọwọ́ òkùnkùn tó fẹ́ dí lẹ́tà ayọ̀ mi lọ́wọ́.
Every hand of darkness that may want to hinder my letter of joy.
Ọwọ́ agbára Ọlọ́run ó yá, máa gbẹ wọ́n. Gbogbo ọwọ́ tó ń ṣe ìpàdé òdì lórí ire mi lọ́sẹ̀ yìí.
All the hands that are doing evil meetings concerning my progress this week.
Ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá, máa gbẹ wọ́n.
Let the mighty hands of God make them wither off.
Gbogbo alágbára tó fẹ́ dúró sóríta àṣẹ ayọ̀ mi lọ́sẹ̀ yìí.
Every powerful being in the forces, dark forces of darkness that may want to stand against my joy this week.
Ọwọ́ agbára Ọlọ́run ó yá, máa gbẹ wọ́n. Ó yá, máa gbẹ wọ́n.
Let the hand of God make them wither off.
Ó yá, máa gbẹ wọ́n. Ó yá, máa gbẹ wọ́n.
In the name of Jesus.
Ó yá, já sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo pa láṣẹ. Ọwọ́ agbára Ọlọ́run alààyè, ọwọ́ agbára Ọlọ́run alààyè, ọwọ́ agbára Ọlọ́run alààyè, ó yá, jáde lọ sídìílé ìyá mi ni, sídìílé bàbá mi ni, sídìílé ọkọ ni, sídìílé àna ni, àyíká àtàgbè tí mo gbé táwọn ọmọ mi ń gbé ni. Gbogbo ẹnikẹ́ni tó fi ọwọ́ ẹ̀ fẹ́ dí ire tọ́lọ́run fẹ́ ṣe fún mi lọ́sẹ̀ yìí lọ́wọ́, tó fẹ́ dí, tó ń dí ayọ̀ mi lọ́wọ́, tó ń dí lẹ́tà ayọ̀ mi lọ́wọ́, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá, nà sí wọn, ó yá, máa gbẹ́. Ọwọ́ òkùnkùn lórí ìṣeré mi àtàwọn ọmọ mi lọ́sẹ̀, ó yá, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá, máa gbẹ́ wọ́n dànù, máa gbẹ́ wọ́n dànù, máa gbẹ́ wọ́n dànù. Gbogbo àwọn tó ń péjọ méjì mẹ́ta nísàlẹ̀ ilẹ̀, nínú omi ni, níbikíbi ni, láti dí ayọ̀ mi lọ́wọ́ nínú ọ̀sẹ̀, láti dí lẹ́tà ayọ̀ mi lọ́wọ́, láti dí ta ọmọ mi lọ́wọ́, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá, máa wúwo sí wọn lára. Ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá, wúwo sí wọn lára. Ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá, wúwo sí wọn lára. Ó yá, máa gbẹ wọ́n, ó yá, máa gbẹ wọ́n, ó yá, máa gbẹ wọ́n, ó yá, máa gbẹ wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí ayọ̀ wa lọ́wọ́ lọ́sẹ̀ yìí, ẹnikẹ́ni tàbí ní obìnrin tàbí ọ̀bẹ gbé jáde tó fẹ́ dí ìwà láàyè ẹ̀yọ́ Ọlọ́run lọ́wọ́ nínú ayé wa lọ́sẹ̀ yìí, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá, máa nà lé wọn lórí. Ó yá, máa gbẹ wọ́n, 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 ó yá, máa gbẹ wọ́n. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ á ti pè ọwọ́ Ọlọ́run yẹn.
Let us call the mighty hand of God once again.
Ojú òkùnkùn tó monitor ire mi.
That evil eye that is monitoring my progress.
Àwọn ojú òkùnkùn tó ti rí ohun tẹ́lẹ̀ Ọlọ́run fẹ́ ṣe fún mi lọ́sẹ̀, tó ń monitor ẹ̀, tó ní àwọn oníjọ́ tẹ̀ mí lọ́wọ́.
Every evil eye that I've seen what God is about to do in my life this week and they are monitoring it and they say it will not come to pass.
Ọwọ́ Ọlọ́run, ó yá, máa nà sínú àwọn ojú yìí.
Lord, stretch your hands into those evil eyes and let them go into blindness.
Ọwọ́ Ọlọ́run, ó yá, máa fọ́, ó yá, máa fọ́ gbogbo ojú òkùnkùn tó monitor ire mi, tó monitor ayọ̀ mi, tó monitor ìṣeré mi, tó ń bá mi rìn àjò, tó bá mi wọlé, tó bá mi jáde, tó ń dí ayọ̀ mi lọ́wọ́.
Every evil eye monitoring my progress. Every evil eye monitoring my movement, hindering my joy.
Ó yá, ọwọ́ Ọlọ́run alààyè.
Let the mighty hand of God.
Lẹ́ẹ̀mẹ́ta, ó yá, nà sí wọn, ó yá, máa fọ́ wọn.
Lord, stretch your hands into those eyes and we decree blindness to those eyes.
Ó yá, máa fọ́ wọn. Ó yá, máa fọ́ wọn. Ó yá, máa fọ́ wọn. Ó yá, já sọ́jà àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, ọwọ́ Ọlọ́run alààyè, ọwọ́ Ọlọ́run alààyè, ọwọ́ Ọlọ́run alààyè, ó yá, ṣàwárí gbogbo ojú òkùnkùn, ojú òkùnkùn tó takú ti lẹ́tà ayọ̀ mi, tó takú ti lẹ́tà ayọ̀ ọmọ mi, ojú òkùnkùn tó ń dí ire mi lọ́wọ́, tó ń dí ire ọmọ mi lọ́wọ́, tó ń dí ohun tuntun tẹ́ Ọlọ́run fẹ́ ṣe fún mi nínú ọ̀sẹ̀ tó fẹ́ di lọ́wọ́. Ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá, máa nà sínú àwọn ojú yìí. Ó yá, máa fọ́ wọn, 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 máa fọ́ wọn. Monitor òkùnkùn tó bá mi wọlé, tó bá ọmọ mi, ọmọ kọ́ máa yá mọ́ ní, Tó bá wọlé, tó bá jáde, ọwọ́ agbára Ọlọ́run, ó yá máa nà sínú ojú yìí, ó yá máa fọ́ wọn, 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 ó yá máa fọ́ wọn. Ẹ lè bá mi ràjọ ọ̀sẹ̀ yìí o, àṣírí ti tú. Yes, màkàórí kẹsìmà. Ọwọ́ agbára Ọlọ́run, ó yá máa fọ́ wọn tútú, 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 ó yá máa fọ́ wọn tútú. Jésù Kristi Olúwa wa.
Jesus.
Amen.
Amen.
Ẹ jẹ́ á ti lo ọwọ́ agbára Ọlọ́run yẹn.
Let us use the mighty hands of God once again.
Àti gbọ́ ọwọ́ agbára Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta.
We are going to call the mighty hands of God three times.
Gbogbo remote òkùnkùn
Every evil remote control
tó máa ń lò nínú agbára òkùnkùn
that they are using in the forces of darkness, that they are using to pull back my blessings,
tó fi ń fa ire mi sẹ́yìn, tó fi ń dí ire mi lọ́wọ́ láti tẹ̀ mí lọ́wọ́,
that they are using to hinder my blessings from getting to me,
tó fi ń dí ọ̀nà mọ́ ayọ̀ mi.
that they are using to block the ways and my joy and my success.
Ẹ lè bá mi ràjò ọ̀sẹ̀ yìí.
You will not walk with me this week.
Ọwọ́ agbára Ọlọ́run là ṣàwárí wọn, máa fọ́ wọn tútú.
Let the mighty hands of God destroy them.
Ọwọ́ agbára Ọlọ́run ṣàwárí wọn, ó yá máa fọ́ wọn tútú.
Let the mighty hands of God search them out and destroy them.
Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ
Let us begin to pray. In the name of
Jésù. Ẹ̀mí mímọ́ o, mo pa láṣẹ, gbogbo remote òkùnkùn tó fi ń díre mi lọ́wọ́, tó fi ń di ayọ̀ mi àtàwọn ọmọ mi lọ́wọ́, tó fi ń fariwa sẹ́yìn, gbogbo remote òkùnkùn tó fi ń control wa, tó fi ń control wa lójú olójàlá láti dènà ire wa, tó fi ń fariwa sẹ́yìn. Ah, ah, gbọ́rọ̀ Olúwa tó yẹ ká máa mú àmúbọ̀ rere, ẹ lè bá mi ràjọ ọ̀sẹ̀ yìí, ẹ lè bá ọmọ mi ràjọ ọ̀sẹ̀ yìí. Mo pa láṣẹ ni, ọwọ́ agbára Ọlọ́run àlàyé, ọwọ́ agbára Ọlọ́run àlàyé, ọwọ́ agbára Ọlọ́run àlàyé, ó yá ṣàwárí remote òkùnkùn yìí, ó yá máa fọ́ tútù, máa fọ́ tútù, máa fọ́ tútù. Ìdílé ìyá mi ló wà ní, ìdílé bàbá mi ni, ìdílé ọkọ ni, ìdílé àná ni, níbikíbi tí ó wà, níbikíbi tí remote òkùnkùn ti wà tó fi ń control ayé mi, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yẹ wọ ọbẹ̀ lọ, ó yẹ máa fọ́ tútù. Màkàórí kẹsìntà pàkúrì kẹsìmà múrí kasari kauri kasuntori kashima kauri kasari kauri kashima muri kasiri kauri kazandaka pakuri kashima mauri kasari kauri kashima muri kasari kauri kazanda kauri kabri kazandaka kukuri kazanda kauri kashima kauri kasari ka. Gbogbo ẹ̀yin remote òkùnkùn tó ń yọ yẹ mi lẹ́nu lójó lójà làwọn ọmọ mi, ọkọ máa yá mọ́ ní ẹnì kọ̀ọ̀kan wá tábẹ́ lábẹ́ prayer line yìí àtàtà wà níbi táwa Nàìjíríà rọlẹ̀ pa ẹ̀ lè dire wa lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí. Ó yá rí ọwọ́ agbára Ọlọ́run là, ó yá ṣàwárí, ó yá máa fọ́ tútú, fọ́ tútú, fọ́ tútú, fọ́ tútú, fọ́ tútú. Remote òkùnkùn tó fi ń control wa lójó lójó àlá láti máa ṣe ohun tí kò tọ́, láti fi dènà eré wa. Màkàóríkà símà ìsíríkúríkà ṣímà màóríkà sáríkà pàkúríkà ṣímà káóríkà símà. Gbogbo remote òkùnkùn tó fi mú ìran òdì wá sínú ayé wa lójó lójó àlá láti díre wa lọ́wọ́, mo pa á láṣẹ ni, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá máa nà lé wọn lórí, ó yá máa fọ́ wọn tútù, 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 fọ́ wọn tútù. A fẹ́ ṣeré lọ́sẹ̀ ìṣe, a fẹ́ gba lẹ́tà yọ, a fẹ́ gba ìyá nínú ọ̀sẹ̀ yìí. Gbogbo ẹ̀yin remote òkùnkùn, ẹ gbọ́rọ̀ Olúwa. Mo béèrè fún ọwọ́ agbára Ọlọ́run àlàyé lórí mi ni, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kọ́ máa yá mọ́, lórí ẹnì kọ́kọ́ wá. Remote òkùnkùn yìí, agbára Ọlọ́run àlà, ó yá máa fọ́, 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 ó yá máa fọ́. Remote òkùnkùn tó ń gba ohun rere lọ́wọ́ wa lójú olójàlá, remote òkùnkùn tó ń gba ohun rere lọ́wọ́ àwọn ọmọ mi, ọmọ kọ́ máa yá mọ́ lójú olójàlá, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá máa fọ́ tútú, ó yá máa fọ́ tútú. Remote òkùnkùn tó ń dí wa lọ́wọ́, tó ń fi ìbànújẹ́ oṣooṣù sínú ayé ẹnikẹ́ni nínú wa, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá máa fọ́ remote tútú, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run.
Amen. Let us talk to God.
Ọwọ́ agbára ó ń ṣiṣẹ́ agbára.
The mighty hand does wondrous things.
Ọwọ́ agbára ó ń ṣiṣẹ́ ìtúsílẹ̀.
The powerful hand does the work of deliverance.
Ọwọ́ agbára Jésù Kristi ó ń lànà níbi tó sí ọ̀nà.
The mighty power of a mighty hand of Jesus opens ways where there is no way.
Ẹ jẹ́ wá wọnú ọ̀rọ̀ Ọlọ́run.
Let us go into the Bible.
Isaiah 43.
In the book of Isaiah, chapter 43.
Máa gbàdúrà yẹn láti verse 19 to 21.
We are going to- Isaiah 43,
18 to 21, 18 to 21.
18 to 21.
Ó lẹ́ má ṣe rántí nǹkan tí ṣáájú mọ́.
Forget the former things. Do not dwell on the past.
Àti nǹkan ti àtijọ́.
Do not dwell on the past.
Ó lè má ṣe rò wọ́n rárá.
He said, forget about them.
Ohun tó bá àwọn ìṣòro tó bá wá síbí láàárín àṣálẹ́, ìwé mọ́ sọ pé ká má ṣe rò wọ́n rárá.
The things, the problems or the challenges that took us here tonight, the Bible is telling us not to remember them at all.
Ó ní kíyèsí. Ó ní kíyèsí.
He said, Behold, behold,
Yes. Ó lèmi yóò ṣe ohun tuntun kan.
I am doing a new thing.
Ó lèmi yóò ṣe ohun tuntun kan.
I am doing a new thing.
Nísinsìnyí ó wù jáde.
Now it springs up.
Ẹ̀yin kó lè mọ̀ ọ́ bí?
Do you not perceive it?
Lóòótọ́,
Truly,
èmi ò lànà kan ní aginjù.
I am making a way in the wilderness
Èmi á sì mú omi odò ní aṣálẹ̀.
and streams in the wasteland.
Àwọn ẹran ìgbẹ́ yóò sì yìn mí lógo.
The wild animals shall honor me.
Mo gbàdúrà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ohun tuntun tọ́lọ́run máa ṣe fún wa nínú ọ̀sẹ̀ yìí lórí ayé wa, lórí ọmọ, lórí ọkọ, tá a máa fi yin Ọlọ́run lógo lọ́sẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, kó máa fà nínú ayé wa in the mighty name of Jesus Christ.
I pray right now. The new thing that God will do this week that will make us to glorify Him. God will do it in our lives and in the life of our family members in the name of Jesus.
Mo pa á láṣẹ ni.
I command,
Mo lo májẹ̀mú ìpèsè.
I use the covenant of my calling.
Nínú ọ̀sẹ̀ yìí, ohun tó máa fà nínú ayé wa, ohun tuntun tó máa fà nínú ayé wa, lẹ́tà ayọ̀ tá máa gbà, ìyanu tá máa rí gbà, tá máa fi yan Ọlọ́run lógo lọ́sẹ̀ yìí, kó máa fà nínú ayé wa, nínú ilé wa, nínú ayé àmọ́ wa in the mighty name of Jesus Christ.
I use the covenant of my calling, the new thing that will happen in our life this week, in the life of our children and other family members, that will glorify God this week. God will do it in our lives in the name of Jesus.
Mo ti sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìjọ Ọlọ́run, mo sọ lẹ́ẹ̀kẹta, mo lo májẹ̀mú ìpè, mo sọ̀rọ̀ jáde láti inú ohùn Ọlọ́run àlà, torí pé a kọ́ pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Ohun tuntun, ohun má ní gbàgbé tó máa farahàn nínú ayé wa lọ́sẹ̀ ìṣẹ́, tó máa bá a gbégbá ọpẹ́ lórí òkè lórúkọ Jésù, kó farahàn nínú ayé wa lórúkọ tí Bàbá, kó farahàn nínú ayé wa lórúkọ tọmọ, kó farahàn nínú ayé wa lórúkọ tẹ̀mí mọ́. Amen. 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 In the name of Jesus Christ.
Name.
Amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run.
Amen. Let us go before the Lord.
Ẹ jẹ́ á lọ sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ lọ́nà àti ṣe ohun tuntun mi lọ́sẹ̀ yìí.
Whosoever is standing in the way of my new thing this week, Whosoever is standing in the way of my new thing this week, let the end of the Lord be against them.
Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ lọ́nà láti ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí. Ọwọ́ Ọlọ́run máa wúwo sí wọn lára. Máa kílẹ̀ àwọn kúrò lọ́nà mi.
Lord, clear them away from my way.
Torí pé mo fẹ́ ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí.
Because I want to do new things this week.
Mo fẹ́ gba ohun tuntun lọ́sẹ̀ yìí.
I want to receive new things this week.
Mo fẹ́ ní ayọ̀ tuntun lọ́sẹ̀ yìí.
I want to have a new joy this week.
Ẹ̀yin alágbára wo lẹ̀ ń bẹ ní ọ̀nà ìṣeré mi?
Who are those powers standing in the way of my miracles?
Ọwọ́ agbára náà là ó yá kílẹ̀ wọn kúrò níwájú mi.
Let the mighty hand of God clear them away from before me.
Ó yá ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run má jẹ̀mọ́ ilẹ̀ ní kí má ṣe rohun tàná mọ́. Ẹ fẹ́ ṣe ohun tuntun. Ta lálágbára tó ń bẹ lọ́nà ṣeré mi? Ta lálágbára tó fẹ́ dí ọ̀nà mọ́ mi? Ta lálágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ tó fẹ́ dúró sórí tàṣeyọrí mi nínú ọ̀sẹ̀ yìí? Ọwọ́ agbára Ọlọ́run àlàyé, ọwọ́ agbára Ọlọ́run àlàyé, ó yá kílẹ̀ àwọn dànù, ó yá destroy them, ó yá kílẹ̀ àwọn dànù. Ọwọ́ agbára tó lè bẹ́ lọ́nà ṣeré àmọ́ mi àtàwọn mi ọkọ máa yá mọ́ ní. Ọwọ́ agbára tó fẹ́ dí lẹ́tà ayọ̀ mi lọ́wọ́, tó fẹ́ dí ìgbéga mi lọ́wọ́ nínú ọ̀sẹ̀, tó fẹ́ dí ìlọsíwájú àmọ́ mi lọ́wọ́, ọwọ́ agbára Ọlọ́run àlàyé, ó yá pa wọ́n run kúrò lọ́nà mi, ó yá pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run. Ọwọ́ agbára Ọlọ́run àlàyé tó wọ sí asọ́dù lára tó dẹ̀ para ẹ̀ fúnra ẹ̀, ọwọ́ agbára Ọlọ́run àlàyé, ó yá bá mi nà sínú ayé wọn kó máa para wọn fúnra wọn. Gbogbo alágbára tó dúró sọ́nà ṣeré mi, ọwọ́ agbára Ọlọ́run ó yá máa nà sínú ayé, ó yá máa pa wọ́n run fúnra wọn, kọ́bẹ̀sì máa run fúnra wọn. Màkàóríkà síntà kàóríkà ṣìmà màóríkà sáríkà màkúríkà símà màóríkà sáríkà oríkà sáńtà kóríkà ṣìmà ìsíríkà oríkà sáríkà oríkà símà kàóríkà síríkà oríkà sáńtà kóríkà ṣìmà ìsírí kúríkà ṣìmà kàóríkà sáríkà oríkà símà múríkà símà. Tálálàgbà ìdílé ìyá, ìdílé bàbá, ó yẹ kílẹ̀ kúrò lọ́nà mi lọ́sẹ̀ yìí. Mo fẹ́ lọ ṣeré, mo fẹ́ yin Ọlọ́run lógo, mo fẹ́ gbégbá ọpẹ́. Ẹ lè dúró sọ́nà mi àtàwọn ọmọ mi àti iṣẹ́ ìránṣẹ́ lọ́sẹ̀ yìí. Ó yẹ ẹ di òkú bẹ́ẹ̀, ẹ lọ ṣègbé dànù in the mighty name of Jesus Christ. Amen. Amen.
Amen.
Amen. In Jesus' name. Fire. Ẹ já lọ síwájú Ọlọ́run yẹn.
Let us go before the Lord.
Olúwa,
Lord,
mo fẹ́ ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí.
I want to do a new thing this week.
Mo fẹ́ gba lẹ́tà tuntun lọ́sẹ̀ yìí.
I want to receive my new letter of joy this week.
Mo fẹ́ gba ayọ̀ tuntun lọ́sẹ̀ yìí.
I want to receive my new joy this week.
Kí ni ohun tuntun tó fẹ́? Tóníkàkú yàtọ̀ síra wọn, fúnra ẹni kó béèrè tiẹ̀.
What is that new thing that you want this week?
Lẹ́tà iṣẹ́ ni.
Talk to God.
Ṣé lẹ́tà ìwé ìgbélú ni? Ṣé lẹ́tà ṣé ọmọ ló fẹ́ ni?
Maybe it's your letter of residency. Maybe it's your letter of a child.
Kọ́kọ́rọ́ ilé ni, kọ́kọ́rọ́ mọ́tò ni?
The key to a house or the key to a car.
Kọ́kọ́rọ́ yẹn lẹ́tà ìgbéga ni?
Maybe the letter of a promotion.
Sọ fún Ọlọ́run.
Begin to talk to God.
Nínú ọ̀sẹ̀ yìí, ṣe fún mi lẹ́tà ohun tuntun báyìí.
Lord, this week, do give me a letter of joy of this new thing.
Ṣé lẹ́tà àgbà ìrànlọ́wọ́ ni? O ò ní ìrànlọ́wọ́, sọ fún Ọlọ́run, ṣé ohun tuntun fún mi, kó gbé ìrànlọ́wọ́ dìde fún mi níbi tí mi ò lérò.
Maybe the letter of help. Lord, do anything for me and raise helpers for me.
Olúwa ẹni tó máa gbé ẹ sókè ní. Olúwa, ṣe ohun tuntun fún mi, kó connect pẹ̀lú ẹni tó máa ṣe kí ni, tó máa gbé mi débi gíga mi lọ́sẹ̀ yìí.
Do a new thing for me and connect me with destiny helpers this week.
Ṣe ohun tuntun fún mi, ohun tí mo ti retí látọjọ́ pé kó lè tẹ̀ mí lọ́wọ́ nínú ọ̀sẹ̀, kó bá mi yàn án lógo lórí òkè yìí.
Do a new thing for me so that the thing that I've been expecting from you for a long while will come to me this week and I will testify to your goodness before the end of this week.
Ẹjá sọ di àdúrà.
Let us begin to pray.
Orúkọ
In the name of Jesus.
Jésù. Ayérayé Ọlọ́run máa jẹ́, Olúwa, ṣe ohun tuntun fún mi. Olúwa, ṣe ohun tuntun fún mi lọ́sẹ̀ yìí. Ah, ní ọ̀sẹ̀ yìí bí mi yìí, Ọlọ́run ìyá, Olúwa, ṣe ohun tuntun fún mi. Lẹ́yìn ọmọ nílùú mi, ṣe ohun tuntun fún mi kó fi lé mi lọ́wọ́. Olúwa, fi ṣe bàdé fún mi. Màkàríkà zema, lẹ́tà tuntun tí mo retí, Olúwa, fi ṣọjọ́ mi fún mi lọ́sẹ̀ yìí. Olúwa, fi ṣe ohun tuntun fún mi lọ́sẹ̀ yìí. Olúwa, ṣe ohun tuntun kó bá ń fún àwọn ọmọ mi lẹ́tà ìgbéga nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, ṣe ohun tuntun lórí iṣẹ́ ìránṣẹ́ mi lọ́sẹ̀ yìí. Ṣe ohun tuntun nínú ayé àwọn ọmọ mi nínú ọ̀sẹ̀ yìí. Nínú ayé ọmọ kọ́ máa yá mọ́ nínú ọ̀sẹ̀ gángan, mo fẹ́ kọ́ bá mi yàn lógo lórí òkè yìí. Olúwa, ṣe ohun tuntun fún mi, ṣe ohun tuntun fún àwọn ọmọ mi, ṣe ohun tuntun fún lẹ́mi, ṣe ohun tuntun fún mi. Jẹ́ kí ojú gbogbo rí pé lóòótọ́ lódò mò ń ṣe Ọlọ́run aláìlú lókè. Olúwa, ṣe ohun tuntun, fi lẹ́tà ìrẹsẹ̀ bá mi ti fi ṣe fi ṣọjọ́ mi fún mi. Ọlọ́run mi, ṣe ohun tuntun, ṣe ohun tuntun láyé mi, Jésù o. Ṣe ohun tuntun nílé mi, Jésù o. Ṣe ohun tuntun láyé mi, Jésù o. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mí mọ́ bàbá o. Ṣe ohun tuntun láyé mi, Jésù o. Ṣe ohun tuntun nílé mi, Jésù o. Ṣe ohun tuntun láyé ọmọ mi, Jésù o. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mí mọ́ bàbá o. Ṣe ohun tuntun láyé wa, Jésù, lọ́sẹ̀ yìí gọ́gọ́gọ́gọ́. Ayérayé, ọ̀sẹ̀ ó ní ká béèrè pé Ọlọ́run yóò fi fún wa. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ ṣe ohun tuntun kó máa wù jáde lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ọ̀sẹ̀ gangan. Ohun tuntun tó máa wù jáde tó máa bá mi fi gbégbá ọpẹ́ ní ọjọ́ Friday, Olúwa, ṣe fún mi. Ohun gbogbo tójú gbogbo máa rí tó máa ní Jésù ló ṣe yìí, Olúwa, ṣe fún mi. Ṣe ohun tuntun fún mi, ṣe ohun tuntun fún àmọ́ mi, ṣe ohun tuntun fún ilé mi, ṣe ohun tuntun fún iṣẹ́ ìránṣẹ́ mi. Màkàórí kàtúntòrí kàṣẹ́mà màórí kàsárí kàórí kàtúntòrí kàṣẹ́mà màórí kàsárí kàórí kàsántà kórí kàṣẹ́mà màórí kàsírí kàórí kàṣẹ́mà màkórí kàṣẹ́mà. Gbogbo ẹnikẹ́ni tó gbé ohun tuntun mímì, ó yá, máa pọ̀. Mo fẹ́ gbà lọ́sẹ̀ yìí. Ẹnikẹ́ni tó gbé ohun tuntun, tó gbé lẹ́tà tuntun mímì, tó gbé ẹ̀tọ́ mi tuntun, ohun tọ́lọ́run fẹ́ ṣe fún mi tó gbé mi, irọ́ ló pa. Mo tẹ̀, mo dúró lórí inú ẹ, mo tú ẹ, mo tẹ̀ báyìí, ó yá, máa pọ̀. Ohun tuntun tẹ gbé mi nínú ayé ẹnìkankan ní prayer line yìí. Ah, ah, ohun tuntun tó gbé mi wọ̀ táyọ̀, ohun tuntun tó gbé mi nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ẹnìkankan ní prayer line yìí, mo dúró lé ẹ lórí, mo tẹ̀ ẹ́ pa, mo dúró sórí inú ẹ báyìí, ó yá, máa pọ̀ by fire by force. Ó yá, máa pọ̀, máa pọ̀, máa pọ̀, máa pọ̀, máa pọ̀. Yes, máa kúrì kẹsì mà. Mo gbọ́ ohun tuntun mi, mo gbà lọ́wọ́ ẹ lọ́lọ́ba. Ó yá, máa pọ̀. Bó ṣe ń pọ̀ ohun tuntun tẹ́ gbé mi nínú ayé wa, bó ṣe ń pọ̀ báyìí, wọ ọ̀tá, ó yá, máa kú pé o ò lè gbé ohun wa mi mọ́, o ò lè gbẹ́tọ̀ mi mọ́, o ò lè gbẹ́tọ̀ ọmọ mi mì, o ò lè gbẹ́tọ̀ ẹnikẹ́ni mi nínú orí prayer line mọ́. Bó ṣe ń pọ̀ báyìí, ó yá, máa dòkú bẹ́ẹ̀ in the mighty name of Jesus Christ. Ó yá, mo gba ohun tuntun mi, mo gba tèmi, mo gba tàmọ́ mi, mo gba tọmọ kọ́ máa yá mọ́. Ó yá, mo gba ohun tuntun. Yes, lọ́sẹ̀ yìí, ohun tuntun ni kó máa fara nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú ìdílé wa. Ó yá, kó máa farahàn, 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 kó máa farahàn in the name of Jesus Christ. Amen.
Amen.
Makaurika sintorika shema kaurika sintorika shema. Ó ní yóò ó ní Lóòótọ́ èmi ò lànà kan ní aginjù, odò ní àyíká. Ká sọ fún Ọlọ́run. Ìwọ ọ̀nà ire, ọ̀nà ire, ó yá máa là fún mi nínú ọ̀sẹ̀ gẹ́gẹ́ bí májẹ̀mú Ọlọ́run fún mi.
Let us talk to God. Let the ways of goodness be open unto me according to the commandment of God for my
Gẹ́gẹ́ bí májẹ̀mú Ọlọ́run fún mi, ọ̀nà tuntun, ọ̀nà ire, ọ̀nà ìbùkún, ó yá máa là fún mi, máa là fún àwọn ọmọ mi.
According to the covenant and the promises of God for me, let my ways be open, ways of new thing, let it be open unto me, unto my children, and unto all my in-laws in the name of Jesus.
Ó yá, gbogbo ohun tí mo ti dáwọ́ lé tó yọrí sí rere lọ́sẹ̀ ibẹ̀ sí máa yọrí sí rere.
All the good things that I've laid my hands upon today and I'm yet to see results, let them begin to bring out much results this week.
Ó yá, ẹ jẹ́ ká sọ di àdúrà ní orúkọ Jésù.
Let us begin to pray in the name of Jesus.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbọ́rọ̀ Olúwa lọ́sẹ̀ gọ́gọ́, ìwọ ọ̀sẹ̀, gbọ́rọ̀ Olúwa. Olúwa màkàórí kẹsìmà, ohun tuntun kó bẹ̀rẹ̀ sí máa, ọ̀nà ohun tuntun kó máa là fún mi. Múrí kẹsàntà kórí kẹsìmà káórí kẹsìmà, ọ̀nà ohun tuntun ó yá máa là, ọ̀nà ìgbéga, ọ̀nà ìṣelógo, ọ̀nà ayọ̀, ọ̀nà àánú ó yá máa là, ọ̀nà ìgbàlà ó yá máa là. Yes. Màkúrí kẹsìmà ìsíríkà orí kẹsàntàkà, ọ̀nà lẹ́tà ayọ̀, ọ̀nà ìrànlọ́wọ́, ìgbésókè ó yá máa là fún mi. Màkàórí kẹsàntà kẹsìmà múrí kẹsàríkà orí kẹsàntà kórí kẹsìmà káórí kẹsàntà kórí kẹsìmà. Lọ́sẹ̀ yìí gọ́gọ́gọ́gọ́gọ́gọ́, gbogbo ohun tí mi ò lè dá ṣe tẹ́lẹ̀ lọ́sẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣe. Ohun táwọn ọmọ mi ò lè ṣe ọ̀sẹ̀ yìí ká bẹ̀rẹ̀ sí máa ṣe. Ibi ìṣelógo wa, ibi ìgbéga wa, ibi ayọ̀ wa sátí ńlá kàkà láti dé látọjọ́ pẹ́, lọ́sẹ̀ mo débẹ̀ o, mo débẹ̀, ọmọ mi débẹ̀, mo délẹ̀ mo ṣẹ́ mi lọ́sẹ̀ yìí, mo délẹ̀ mo ṣẹ́ mi lọ́sẹ̀ yìí. Màkàórí kẹsí nítorí kẹsímà, mo ti kúrò ní oko ìlérí. Ẹ sọ fún Ọlọ́run, mo ti kúrò ní oko ìlérí, mo ti dé ilẹ̀ mo ṣẹ́ mi lọ́sẹ̀ yìí. Yes, mo ti délẹ̀ ayọ̀ mi.
I have left the land of promises and I'm going to the land of fulfillment this week.
Mórí kẹsímà. Mo ti délẹ̀ ayọ̀ mi lọ́sẹ̀ yìí. Ẹ pàṣẹ. Ọ̀sẹ̀ àṣẹ lọ́sẹ̀ yìí, ẹ pàṣẹ. Mo ti délẹ̀ mo ṣẹ́ mi.
This week is the week of my fulfillment.
Mo ti délẹ̀ mo ṣẹ́ mi, mi ò mo ti kúrò lóko ìlérí. Mo ti délẹ̀ mo ṣẹ́ mi tọmọtọmọ, tilétilé mi.
I am out of the land of promises. I'm now in the land of the fulfillment of those promises.
Màkàórí kẹsímà, gbàdúrà. Makaurika sarika urika pakurika santurika chima kaurika santa korika chima kaurika santurika chima. Jésù Kristo Olúwa wa. Amen.
Amen.
Ó ní odò ní aṣálẹ̀.
He said, rivers in the desert.
A ó sọ fún Ọlọ́run.
We are going to tell the Lord.
A máa pàṣẹ ni o.
We are going to command.
Ìwọ kànga mi, kún omi lọ́sẹ̀ yìí.
You, my well, bring out water for me this week.
Omi kànga mi bẹ̀ sí máa sún jáde láti ọ̀sẹ̀ yìí, àkún àkúnwọ́ sílẹ̀.
Let my well begin to overflow with water this week.
Bí omi kànga bá bẹ̀ sí sun jáde tó ń kún àkúnwọ́ sílẹ̀, a máa ní ànító àtàníṣẹ́kù.
If the well of our life begin to spring out with water, will overflow with water, we will have more than enough.
Àní Àní ṣaláìní ohun tó dára gẹ́gẹ́ bí májẹ̀mú Ọlọ́run fún wa nínú ọdún yìí.
And we will And we will not lack any good thing according to the promises of God for us for this week, for this year.
Sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Kànga mi, kànga ọmọ mi, ọ̀gá iṣẹ́ ìránṣẹ́ yìí, ọ̀gá ìdáwọ́lé wa, iṣẹ́ wa ní gbọ́rọ̀ Olúwa.
Let my well, let the well of my children, let the well of this ministry, let the well of my work, hear the work of God.
Ó yá máa sun jáde, máa kún àkúnwọ́ sílẹ̀, máa kún àkúnwọ́ sílẹ̀.
Begin to spring out with water. Begin to overflow.
Ọ̀sàṣẹ́ ni o, pàṣẹ.
Begin to overflow.
Máa kún àkúnwọ́ sílẹ̀. Ṣé àlàáfíà ní tiẹ̀ ni?
Begin to overflow.
Kún àkúnwọ́ sílẹ̀, àlàáfíà tí kì í lóògùn mọ́. Ó yá, kún àkúnwọ́ sílẹ̀. Ó yá, ẹja sọ àdúrà.
The health that doesn't live on medication, begin to overflow in the name of
Ní orúkọ Jésù, ní agbára Jésù, ẹ̀mí mọ̀, mo pa láṣẹ ní ìwọ kànga ayọ̀ mi, kànga ìṣeré mi, kànga ìbùkún mi, kànga ìlọsíwájú ní nínú àìtá ayíta ayé mi, tàwọn ọmọ mi, tọmọ kọ́ máa yá mọ́ ní gbọ́rọ̀ Olúwa, ó yá máa kún àkúnwọ́ sílẹ̀. Kànga mi máa sun jáde, kànga ọmọ mi máa sun jáde, kànga ayọ̀ mi, kànga ìṣeré, kànga lẹ́tà ayọ̀, kànga ìrànlọ́wọ́, ìgbéga, ó yá máa sun, máa sun, máa kún àkúnwọ́ sílẹ̀, máa kún àkúnwọ́ sílẹ̀, máa kún àkúnwọ́ sílẹ̀, máa kún àkúnwọ́ sílẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wá táǹbẹ̀ lábẹ́rẹ́ pẹ́ẹ́lẹ̀ àwọn táyì máa tún wọ̀ ní gbogbo àwọn ọmọ orí òkè tí Nàìjíríà tó kókó, mọ́ pa láṣẹ kọ́wé ọmọ láṣẹ, orísun kànga wa, ó yá máa sun jáde, máa sun adùn jáde. Ẹ gbàdúrà. Orísun kànga mi, máa sun adùn jáde sínú ayé mi lọ́sẹ̀ yìí, máa sun ìdùnnú jáde, máa sun ayọ̀ jáde, máa sun ìdùnnú jáde sínú ayé mi. Orísun kànga mi, orísun kànga ọmọ mi, orísun kànga ọmọ kan máa yá mọ́, ó yá máa sun adùn jáde nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórí prayer line, ó yá máa sun Jáde, adùn máa sun jáde nínú kànga. Kànga, ó yá, mú omi adùn jáde, mú omi adùn jáde fún wa nínú ọ̀sẹ̀. Ó yá, máa sún àsun àkúnwọ́ sílẹ̀. Ìsíríkúríkà ṣìmà, orísun ayọ̀ tó máa sun jáde nínú ayé mi tí mi ò lè dá jẹ tán, táìlì máa ti máa fún ara jẹ, ó yá, máa sun jáde nínú ayé mi, máa sun jáde nínú ayé àmọ́ mi, máa sun jáde nínú ilé mi. Orísun ìgbàlà ọ̀tun tó mú ohun tuntun jáde, ó yá, máa sun jáde. Ẹ béèrè, ẹ béèrè. Orísun ìgbàlà ọ̀tun tó máa sọ ohun tuntun jáde tí mi ò ní lè dá jẹ tán, ó lọ máa sun jáde nínú ayé mi, máa sun jáde nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kan máa yá mọ́, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ó yá, máa sun jáde. Orísun ayọ̀, orísun ìbùkún, orísun ìgbàlà, orísun ààbò, orísun ìgbéga, orísun ìwòsàn, orísun ọmọ tuntun, ilé tuntun, mọ́tò tuntun, iṣẹ́ tuntun, ó yá, máa sun jáde lórí òkè yìí, máa sun jáde láti ìṣẹ́jú lẹ̀, máa sun jáde, máa sun jáde, máa sun jáde, máa sun jáde, tí ojú gbogbo máa rí tó máa ní yes, lóòótọ́ Ọlọ́run kọjú ṣe wá lóore lórí òkè yìí. Ìsíríkà oríkà sí màá tí gbogbo ẹ̀ máa béèrè pé ta ló bá wa ṣe, ta máa ní Jésù orí òkè gbógun mi ni. Orísun ayọ̀ wa, ó yá, sun jáde láti òní lọ. Mo dúpẹ́ pé èèyàn náà tún ṣe, ògo ni forúkọ yìí. Mo dúpẹ́ pé ẹ ti dábìrà nínú ayé wa lọ́sẹ̀. Mo dúpẹ́ pé èèyàn náà ti ṣe ohun tuntun nínú ayé wa lọ́sẹ̀. Ògo ni forúkọ yìí. Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen. Amen. Jesus' name, fire.
Fire.
Ẹ jẹ́ á ti pa láṣẹ.
Let us command.
Ìwọ ọ̀sẹ̀ ìgbọ́rọ̀ Olúwa.
You this week hear the word of the Lord.
Gbogbo iṣẹ́ ibi tó ń rán sí ẹ.
Every evil that have been programmed to you,
O ò lè jíṣẹ́ fún mi o.
you will not work in my life.
Torí pé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ayọ̀ mi ni.
Because this week is the week of my joy.
Ọ̀sẹ̀ ìdùnnú mi ni.
It's the week of my happiness.
Ọ̀sẹ̀ ìgbéga mi ni.
It's the week of my promotion.
Gbogbo ẹ̀yin iṣẹ́ ibi tó lè rán sí ọjọ́, ọ̀sán, àárọ̀, alẹ́, o ò lè jíṣẹ́ fún mi.
Every evil that might have been programmed into the day or in the night, you will not work against me.
Òru, ọ̀sán ní wákàtí, ìṣẹ́jú ni. O ò lè jíṣẹ́ ibi fún mi.
Every evil program into the day or the night, you will not work in my life.
Ìṣẹ̀dá mi àtàwọn ọmọ mi àtọkọ ọmọ aya mọ́ kọ́.
You will not work in the life of my children.
Ìbànújẹ́ ò ṣe tèmi lọ́sẹ̀ yìí. Accident kì í ṣe tèmi lọ́sẹ̀ yìí.
Bitterness is not our portion. No sorrow is our portion.
Ìjákulẹ̀ kì í ṣe tèmi mọ́ lọ́sẹ̀ yìí. Tó náà gbogbo ohun tó bá yàtọ̀ sí ayọ̀ nínú ayé mi lọ́sẹ̀ yìí.
Poverty is not our portion. Whatsoever is against joy, as contrary to joy in my life this week,
Ó yẹ padà sọ tí bọ̀ ní ìlọ́po méje.
Begin to go back to your sender in sevenfold.
Ṣe tèmi kì í ṣe tilé mi.
It's not for me, it's not for my household.
Ẹni tó bá rán ẹni kẹ́ lọ jíṣẹ́ ibi fún.
Whosoever might have sent you, go back to your sender.
Ó yẹ ẹja sọ di àdúrà.
Let us begin to pray.
Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ìwọ ọ̀sẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó létí ó ń gbọ́, ó bá sọ̀rọ̀. Ìwọ ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ kejì nínú oṣù tuntun January 2022, ó létí ó ń gbọ́. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ mi ni, ìgbéga ni, ìdùnnú ni, ìṣerere ni, lẹ́tà ayọ̀ ni. Tó náà gbogbo alágbára iṣẹ́ ibi tó bá lè ránṣẹ́ lọ́sẹ̀ yìí, orí mi kọ́, orí àmọ́ mi kọ́. Iṣẹ́ tó rán sí wákàtí ni, ìṣẹ́jú ni, ọ̀sán, àárọ̀, alẹ́, ọ̀gànjọ́ òru ni. Iṣẹ́ tó gbogbo ìdààmú, ìpọ́njú, àìsàn tó bá lè rán wa lọ́sẹ̀ yìí, accident ní, ẹkún ní, òṣè ni, níbi tó ti rán ẹ wá yẹn, padà lọ síbẹ̀ ní ìlọ́po méje. Mo pa láṣẹ ni, padà sẹ́ni tó rán ẹ lọ ní ìlọ́po méje. Ìṣẹ̀dá mi àtàwọn mi kọ́, ṣẹ̀dá ẹnìkankan ní prayer line kọ́. Nínú ọ̀sẹ̀ yìí, kò sí ibi ìdààmú fún wa. Ẹnikẹ́ni tó bá plan ibi, ibi nìyẹn kó padà lé wọn lórí ìlọ́po méje. Ẹni tó bá plan accident lọ́sẹ̀, kó padà sí tó sì bọ̀ nílọ́po méje. Lórí ọmọ wa, lórí ọkọ, lórí ilé wa ní lọ́sẹ̀ yìí, kò sẹ́nikẹ́ni tó bá dúró èrò ibi, lẹ́sẹ̀kẹsẹ̀ ibi yẹn kó máa padà lé wọn lórí nílọ́po méje. Ẹnikẹ́ni tó bá wá fi kú wá wa kiri nínú ọ̀sẹ̀, ní ẹsẹ̀kẹsẹ̀ ó yẹ kó máa gba kú wa kú in the name of Jesus Christ. Ẹnikẹ́ni tó fẹ́ ká ṣubú nínú ọ̀sẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ni kó máa ṣe kí ni, kó máa ṣubú dànù in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó péjọ ibi lórí ayé wa lọ́sẹ̀, ibi yẹn ni kó máa padà lé wọn lórí. Níbikíbi tó ti ń plan ẹ̀, tó ń plan ibi láti fi ránṣẹ́ sí wa, sí ọmọ, sí ọkọ, sí aya mi ni, sí ọmọ kọ́ máa ya mọ́ mi ní, irọ́ lẹ pa ní ìlọ́po méje. Ó yẹ padà sọ sí bọ̀. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ mi ní sẹ̀, ọ̀sẹ̀ ìdùnnú mi ní, ọ̀sẹ̀ ìgbéga ní lórí mi, lórí àwọn ọmọ wa, lórí ayé ẹnìkankan wa. Ẹ lè jíṣẹ́ ibi fún mi. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá ọmọ mi, ìṣẹ̀dá ọmọ kọ́ máa yá mọ́, ìṣẹ̀dá ọkọ ibi lọ́sẹ̀ yìí. Gbogbo ohun tá a fi cross pé kì í ṣe ti tèmi lọ́sẹ̀ yìí. Máàkì ni àtẹ̀mí àtàmọ́ mi àti ẹnìkankan lórí prayer line yìí. Ẹ̀yin ẹ̀ tẹ́ ń ṣe ibi lórí ayé wa, Ẹ ságbára nù, ẹ kú dànù in the name of Jesus Christ. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí o. Ayọ̀ lèmi àtàwọn ọmọ àtẹnìkankan wa la máa fi parí ọ̀sẹ̀ yìí in the name of Jesus Christ. Lẹ́tà ayọ̀, lẹ́tà ìgbéga á máa wá wárí lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lọ́gànjọ́ òru ni in the mighty name of Jesus Christ. Àlàáfíà, ààbò Ọlọ́run kó dájú lórí ayé wa lọ́sẹ̀ yìí. Ká ṣe kòǹgẹ́ ire, ire kó ṣe kòǹgẹ́ wa. The mighty name of Father and Son and Holy Spirit. Amen. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Kí la fẹ́ lọ́sẹ̀ yìí sẹ́?
What do we want this week?
Ẹ já lọ sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Olúwa, mo fẹ́ yìn ọ́ lógo lọ́sẹ̀ yìí.
Oh Lord, I want to glorify you this week.
Mo fẹ́ kó bá mi yìn ọ́ lógo lórí òkè yìí.
Lord, I want them to glorify God with me on this mountain.
Mo fẹ́ kó bá mi kí hallelujah lórí òkè yìí.
I want them to help me shout hallelujah this week.
Ṣeun báyìí fún mi lọ́sẹ̀ yìí.
Do this in my life this week.
Béèrè o, òun ló lóun fẹ́ ṣe o.
God said he would do it, so ask.
Tí ayé àtọ̀run bá kọjá lọ,
Even if the heaven and the earth should pass away,
ibi náà ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láláì wá sí ìmúṣẹ o.
there is no little word of God that will go unfulfilled.
Ó lóun gbé ọ̀rọ̀ ga ju orúkọ òun lọ.
He said his word as he exalted above his name.
Ọlọ́run ọ̀rọ̀ pé lẹ́ẹ̀mẹ́ta.
God,
Ọlọ́run ọ̀rọ̀ pé lẹ́ẹ̀mẹ́ta.
Oh God of word, oh God of spoken words, oh God of his word.
Olúwa, ṣe ohun tuntun fún mi lọ́sẹ̀ yìí. Ṣe ohun báyìí fún mi lọ́sẹ̀ yìí. Mo fẹ́ kó bá mi yìn ọ́ lógo. Mo fẹ́ yìn ọ́ lógo lórí òkè yìí.
Oh Lord,
Mo fẹ́ kó bá mi kí hallelujah lórí òkè yìí. Ẹ ṣe ohun tuntun báyìí fún mi.
Do a new thing. Do something new. Do this in my life this week.
Ó yẹ ẹ̀bẹ̀ máa sọ fún Ọlọ́run ṣé iṣẹ́ ni lẹ́tà iṣẹ́ rẹ̀ ni ó fẹ́ pààrọ̀ iṣẹ́ ẹni, ó fẹ́ pààrọ̀ mọ́tò ẹni, ó fẹ́ pààrọ̀ ilé ẹni, ó fẹ́ gba lẹ́tà ayọ̀ ni, ó fẹ́ ọmọ ni, ó fẹ́ àlàáfíà ni.
Let us begin to talk to God.
Ó yẹ ẹ̀bẹ̀ máa sọ fún Ọlọ́run. Kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe.
Whatsoever you want from God, begin to talk to Him.
Ó ní pẹ̀lú Ọlọ́run, ó ní ohun gbogbo ní ṣíṣe.
There is nothing he cannot do. The Bible says, with God, all things are possible.
Jeremiah 32:27 tẹ̀ sọ fún mi, ó ní wò ó, èmi ni Olúwa ẹlẹ́ran ẹran ara gbogbo. Ó ní ohun kan wà tó ṣòro fún mi bí?
The Bible says in the book of Jeremiah, chapter 32, that I am the God of all flesh. Is there anything too hard for me to do?
Ohun tó fẹ́ bèrè ẹ̀ kò ṣòro fọ́lọ́run láti ṣe, òun ló dá ayé àtọ̀run.
The God who are, that whatever you are asking from God is not too difficult for him to do because he's the one that created both the heaven and the earth.
Ó yẹ ẹjọ́ sọ di àdúrà.
Let us begin to talk to God.
Ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Akọ́ pé ohun kan wà tó ṣòro fẹ́ Ọlọ́run láti ṣe bí? Olúwa, nínú ọ̀sẹ̀ yìí gangan mo fẹ́ kọ́ bá mi gbígbà ọpẹ́. Ìrẹsì mi, Olúwa, fi ṣe birthday fún mi. Fi ṣe birthday fún mi lọ́sẹ̀ yìí. Fi ṣe birthday fún mi lọ́sẹ̀ yìí. Makauri kasanda kakoko makauri kasanda kakoko makazanda. Tí mi Olúwa fi ṣe birthday fún mi lọ́sẹ̀ yìí. Olúwa fi ṣe birthday fún mi. Mo fẹ́ kọ́ bá mi yìn lógo. Mo fẹ́ gbégbá ọpẹ́. Ọlọ́run májẹ̀mú mi. Àfẹ́ fún mi lọ́sẹ̀ yìí. Jẹ́ kí n gbà jẹ́ kí n gbà dé tí bá mi fi ṣe sábà lọ́sẹ̀ yìí. Olúwa fi ṣe birthday fún mi. Olúwa fi ṣe birthday fún mi. Jọ àbúrò bá mi tì mí. Ṣé tuntun fún mi nínú ọ̀sẹ̀ yìí. Lànà fún mi níbi tó sọnù fún mi lẹ́tà tuntun nínú ọ̀sẹ̀ yìí. Fún mi lẹ́tà yọ lórí rẹ̀ tí mi Olúwa fún mi lẹ́tà yọ lórí gbígbà gbígbà. Olúwa bá mi ṣe tuntun fún ọ̀sẹ̀ yìí. Jẹ́ kó mọ̀ pé ẹnìkan ní Ọlọ́run. Olúwa, lẹ́tà rẹ̀ rẹ̀ mi tí wọ́n lọ́tọ̀ pé ní àgẹ̀lẹ̀ ò lè ṣe. Olúwa gbàjáde lọ́sẹ̀ yìí. Yà mí lẹ́nu lọ́sẹ̀ yìí, yà mọ́ mi lẹ́nu, yà dédé mi lẹ́nu, yà ìpín mi lẹ́nu. Ìbùkún tèmi tẹ̀lé ọkàn náà ṣọ́ tèmi ò lè lọ́sẹ̀. Olúwa fi ṣe birthday fún mi. Olúwa yóò yà mí lẹ́nu. Agbára ọ̀hún ìfòyín ọ̀run tí ń jáde tí ń túnde tí ń sọ ìkọ̀ọ̀kan tí rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa túlẹ̀ mi lórí. Olúwa túlẹ̀ mi lórí. Yà mí lẹ́nu. Yà mí lẹ́nu, yà mí lẹ́nu, yà mí lẹ́nu, yà mí lẹ́nu. Gbẹ̀mí wọ̀ tún mi kí tún mi mọ́, gbẹ̀mí wọ̀ tún mi kí tún mi mọ́. Kauri kasantori kashima. Isiri kauri kasari kauri kasandaka. Makauri kasantori kashima kauri kasandaka. Esari kauri kasantori kashima kauri kasanda kori kashima kauri kasandaka. Isiri kuri kashima kauri kasanda kori kauri kasantori kashima. Isiri kauri kasantori kashima kauri kasari kauri kasandaka. Ẹ jẹ́ á máa béèrè fún ààbò Ọlọ́run. Ọlọ́run ààbò, dáàbò bò mí lọ́sẹ̀ yìí tọmọtọmọ tilétilé mi. Ọwọ́ ààbò rẹ, Olúwa, ẹ máa nà sínú ayé màtẹ́màtá mọ́ mi. Àlàáfíà la fi bẹ̀rẹ̀, jáfẹ́ àlàáfíà parí ẹ̀.
Let's begin to ask God for protection. God, protect myself, protect my husband, protect my children. Let your protection be sure over us. We started this year with joy. Let us end it with joy. In the name of Jesus.
Ìjáde mi ìwọlé mi ni jẹ́ kó já sí ayọ̀ lọ́sẹ̀ yìí. Ààbò yín jẹ́ kó dájú.
Let your protection be sure over us this week.
Ó yẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà.
Let us begin to pray in the name of Jesus.
Maurika zima, maurika zima, murika santa korika zima. Ààbò, ààbò rẹ o bàbá. Nílé lóko nírìn àjò dáàbò rẹ bò wá o. Maurika santa orika shima. Isirika orika sarika orika zantaka. Kaurika shima, kaurika zanta orika shima, kaurika santa korika barika zanta orika shima. Isirika orika shima, kaurika santa korika barika zanta orika shima. Murika sirika orika zanta orika shima. Murika sarika orika santa korika shima. Murika sarika orika shima, sirika orika santa korika barika zunturika shima, sarika orika santa ka, pakaurika sirika orika shima, isirika orika shima, kaurika sarika orika shima, makurika sarika orika zunturika shima, kaurika sarika orika zunturika shima. Jésù Kristi Olúwa wa.
Jesus. Amen.
Bàbá, ní orúkọ Jésù.
Amen.
Bàbá, ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo. Mo gbé ń ga, mo fi ìforúkọ nítorí pé ẹ̀yin Ọlọ́run. Kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run láyé àti lọ́run. Tó náà mo dúpẹ́, mo yàn lógo fún tẹ́ ṣe, fún ìyanu tẹ́rìn, fún ìrìn agbára tẹ́rìn. Ẹ̀yin nìkan lẹ lè ṣe yí, ògo ní forúkọ yín. In the name of Jesus Christ. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Mo fẹ́ kẹ́ nawọ́ agbára yín, kẹ́ fi pa gbogbo àwọn alágbára tó ń di ayé wa lẹ́nu. Olúwa, fi ọwọ́ agbára pa wọ́n run in the name of Jesus Christ. Ọwọ́ agbára Ọlọ́run àlà ó yẹ wo sẹ́nikẹ́ni tó ń dí lẹ́tà ayọ̀ wa lọ́wọ́, tó ń dí ayọ̀ wa lọ́wọ́, tó ń dí ìgbéga wa lọ́wọ́. Ọwọ́ agbára Ọlọ́run àlà ó yẹ máa wo sí wọn lára. Ọwọ́ agbára Ọlọ́run àlà ó yẹ máa wo sí wọn lára. Gbogbo ẹni tẹ́ni tó fẹ́ ká ṣubú, ọwọ́ agbára Ọlọ́run àlà ó yẹ máa wo sí wọn lára. Gbogbo ẹnikẹ́ni tó gbé ẹ̀tọ́ wa mì, ó yá, mo pa á láṣẹ ni, ó yá, máa pọ̀ by fire by force. Bẹ́ẹ̀ ṣe ń pọ̀ báyìí, ó yẹ máa dòkú bẹ́ẹ̀ in the name of Jesus Christ. Ta ló dúró sórí ta àṣeyọrí màtẹ̀yìn? Ta ló dúró sórí ta àṣeyọrí àwọn ọmọ wa? Ta ló dúró sórí ta àṣeyọrí ọkọ aya ọmọ ní? Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọwọ́ Ọlọ́run kò wo sí i lára. Bẹ́ẹ̀ ṣe ń wo ọwọ́ Ọlọ́run ṣe ń wo sí i lára, ó yẹ ẹ máa para yín. Bí Ẹ́sọ́dì ṣe ń para, bó ṣe ń pa, bí Dágónì ṣe ń para níwájú àpótí ẹ̀rí, torí pé àpótí ẹ̀rí Ọlọ́run la jẹ́. Ẹ̀yin Ẹ́sọ́dì ayé wa, ó yá, Dágónì ayé wa, ó yẹ ẹ máa ṣubú lulẹ̀, ẹ máa fọ́ tútú. Dágónì ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ ẹ ṣubú lulẹ̀, ó yẹ ẹ máa fọ́ tútú. Gbogbo ẹ̀yin Dágónì tẹ́ ń bẹ níbi iṣẹ́ wa, ẹ̀yin Dágónì tẹ́ ń bẹ níbi ọjà wa, ẹ̀yin Dágónì tẹ́ ń bẹ láyìíká àtàgbègbè tá à ń gbé, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ ẹ máa ṣubú lulẹ̀, ó yẹ ẹ máa kú pín. Ìsíríkà oríkà símà màkóríkà símà. Gbogbo ẹ̀yin Dágónì tẹ́ dúró sọ́nà yìí wa, ó yẹ ẹ gbọ́rọ̀ Olúwa, agbára Ọlọ́run alààyè kó pa irun kúrò lọ́nà wa in the name of Jesus Christ. Gbogbo owó òdì nínú ayé wa, gbogbo owó àìrí nínú ayé àwọn wa, lórí iṣẹ́ wa, lórí ìdílé wa, ọwọ́ ẹ̀ máa gbẹ, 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 máa gbẹ. Láti òní lọ, ọwọ́ agbára Ọlọ́run là kó máa lànà eré kan wá, kó máa lànà agbára kan wá, kó máa lànà ìgbéga kan wá, kó máa lànà ṣeré kan wá, kó máa lànà ṣe àánú kan wá, kó máa lànà olóore aláàánú kó máa là kan wá láti òní lọ. Mo gbàdúrà ohun tuntun, ohun má ní gbàgbé, ohun tó máa fi yin Ọlọ́run lógo lọ́sẹ̀ yìí ní orúkọ Jésù Kristi nẹ́sẹ̀, ọ̀run kó máa ṣe fún wa, ọ̀run kó máa ṣe fún wa, ọ̀run kó máa ṣe fún wa. Mummy, daddy, brother, sister, lọ́sẹ̀ yìí, ó yá, ká lọ ṣe ohun tuntun, ká lọ gba lẹ́tà ayọ̀, ká lọ gba lẹ́tà ìyanu, ká lọ gba lẹ́tà iṣẹ́ rere. Lẹ́tà ayọ̀ ni, lẹ́tà ìgbéga wa ni, lẹ́tà ìgbélú ni, lẹ́tà ọmọ nílùú ni. Lọ́sẹ̀ gọ́gọ́, Olúwa kó gbà fún wa, kó fi lé wa lọ́wọ́. Àwọn táwọn wá iṣẹ́, ẹ lọ gba lẹ́tà iṣẹ́ yín lọ́sẹ̀ yìí, lẹ́tà iṣẹ́ rẹ̀, ó yá, ká lọ gbà lọ́sẹ̀ yìí. Èyí tẹ́ ń wálé ìgbéga lọ́sẹ̀ gangan, ẹ lọ gba lẹ́tà ìgbéga in the name of Jesus Christ. Ọwọ́ àlàáfíà pípé nínú ọ̀sẹ̀, kó Olúwa kó nà sínú ayé wa in the name of Jesus Christ. Lọ́sẹ̀ yìí, gbogbo alágbára tó monitor ayé wa, kó gbọ̀run kó fọ́ wọn títú in the name of Jesus Christ. Ọ̀sẹ̀ ya ló máa jẹ́ fún wa o. Ohun tuntun kó wù jáde nínú ayé wa, ohun tuntun kó farahàn nínú ayé àmọ́ wa, ohun tuntun kó wù jáde nínú ayé ọkọ máa yá ọmọ wa.
Mo wá gbàdúrà, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìrújọ́ Ọlọ́run àlà, kànga wa, kànga ayọ̀ wa, kànga ìgbéga ìṣeré, ó yá máa sún jáde. Kànga ìgbàlà, ó yá máa sún jáde. Kànga ìrànlọ́wọ́, ó yá máa sún jáde. Kànga àánú wa, ó yá máa sún jáde. Ó yá máa sún jáde. Kànga ọmọ tuntun, ó yá máa sún jáde. Mi kaori ka sintori ka chima kaori ka sari kaori ka sintori ka chima ma kaori ka sintori ka chima. Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ìdùnnú ni. Mummy, daddy, sister, brother, ohun ìyanu tí Ọlọ́run máa ṣe fún wa sínú wa máa dùn, tá a máa ní lóòótọ́ tá ọ̀dọ́ Ọlọ́run bẹ nínú ayé wa, ó máa fà nínú ayé wa in the name of Jesus Christ. Ọ̀sẹ̀ ìdùnnú lọ̀sẹ̀ yìí o. Mummy, daddy, sister, ohun tọ́lọ́run máa ṣe tó máa dùn wá nínú, ẹ̀mí mọ́ kó fà ìgbà nínú ayé wa in the name of Jesus Christ. Gbogbo ohun tá a ti bẹ́ẹ̀ nínú ọ̀sẹ̀, àdúrà kó gbà, Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Àdúrà kó gbà, Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Àdúrà kó gbà, Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Torí pé a kọ́ pé wò ó, èmi ni Olúwa gbéra, ohun kan àtó ṣòro fún mi bí? Ọlọ́run májẹ̀mú, kò sóhun tó ṣòro fún yín láti ṣe. Ohun gbogbo tí ẹnìkankan ti bẹ́ẹ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, tá ti bẹ́ẹ̀ nínú ilé wa, lórí wa, lórí ọmọ, lórí ọkọ, Ọlọ́run àṣẹ, Olúwa ẹ fàṣẹ dáhùn. Olúwa ẹ fàṣẹ dáhùn. Mo fẹ́ ká ru ọ̀sẹ̀ tó jẹ́ ọ̀sẹ̀ mi ni Ọlọ́run májẹ̀mú ṣóhun tuntun nínú ayé ẹnìkankan wa. Rántí ìdílé kọ̀ọ̀kan sí rere nínú ọ̀sẹ̀ yìí, rántí wa sí ayọ̀ nínú ọ̀sẹ̀ yìí, jẹ́ kí ojú gbogbo kó rí ògo rẹ kà nínú ayé wa nínú ọ̀sẹ̀ yìí. Ògo ni forúkọ yín. Mo dúpẹ́ pé Ọlọ́run ti ṣe gbogbo nǹkan tọ́lọ́run dá pátá gbọ́rọ̀ Olúwa. Ìwé mọ́ sọ wípé kí n pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun, iṣẹ́ ọwọ́ Ọlọ́run lẹ jẹ́. Ẹ gbọ́dọ̀ gbàbọ̀dè tiwa lọ́sẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ gbàbọ̀dè tí ọmọ wa, ẹ gbọ́dọ̀ gbàbọ̀dè tí ọkọ wa. Ọ̀sán ni, àárọ̀ ni, alẹ́ ni, mọ́tò ni, ohun ìní wa ni, wákàtí ni, ìṣẹ́jú ni, gbogbo ohunkóhun tọ́lọ́run dá, gbọ́rọ̀ Olúwa nínú ọ̀sẹ̀ yìí, ò gbọ́dọ̀ ṣe lòdì sí wa, ò gbọ́dọ̀ ṣe lòdì sí àmọ́ wa, ò gbọ́dọ̀ ṣe lòdì sí ìdílé wa. Ayọ̀ la máa fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ayọ̀ náà la máa fi parí ẹ̀ in the name of Jesus Christ. Ẹnikẹ́ni tàbí inú obìnrin tó fi ọ̀bẹ gbé jáde tó bá fẹ́ yí àdúrà ẹ̀ wò, àrà náà kó sọ pa wọ́n in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ jókòó sórí ẹ̀tọ́ wa, ọwọ́ agbára Ọlọ́run àlà kó tì í dànù. Ẹ̀yin tẹ́ jókòó sórí àga wa, ọwọ́ agbára Ọlọ́run àlà kó bì í ṣubú. Àga ìtura wa, àga ìgbéga wa, tọ́ wa, tọmọ, ọkọ, ayámọ́ ní. Ẹ̀yin ogun ọ̀run tó ń ṣe ìránṣẹ́ lórí òkè yìí, ó yẹ gbà fún wa. Kábíyèsí máa jókòó sí níbikíbi tí lọ́tọ̀ ayọ̀ wa há sí. Ẹ̀yin ogun ọ̀run tó ń ṣe ìránṣẹ́ pẹ̀lú mi dà, ó yẹ lọ ṣàwárí, ó lè máa fi lé wa lọ́wọ́. Lẹ́tà iṣẹ́ rere ni, lẹ́tà ìgbéga ni, lẹ́tà ọmọ nílùú ni, lẹ́tà ìṣeré ni, ó yẹ lọ gbà á, ẹ máa fi lé wa lọ́wọ́ in the name of Jesus Christ. Ẹ̀yin ogun ọ̀run tó ń ṣe lórí òkè lọ́sẹ̀ yìí, àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, ó yẹ ẹ̀bẹ̀ máa jíṣẹ́ ayọ̀ fún wọn. Àwọn tó wà nínú oyún tó yẹ kó ń bímọ ló ti tó láti bímọ lọ́sẹ̀ yìí ni tàbí nínú oṣù yìí ni, ẹ̀yin ogun ọ̀run agbẹ̀bí òde ọ̀run, ó yẹ máa sọ láyọ̀ tàlàfíà, ká máa gbóhùn ìyá, ká máa gbóhùn ọmọ. Gbogbo ohun oyún rere ta ti ní látọjọ́ pípẹ́, ẹ̀mí mímọ́ ò jẹ́ kábíyèsí máa bí wọn láti ìṣẹ́jú lọ sí rere, sí ayọ̀, sí ìgbéga, sí àlàáfíà in the mighty name of Father and Son and Holy Spirit. Mummy, daddy, sister, ó yá ká lọ ṣe rere, ká rí àánú gbà, ká ṣe kòǹgẹ́ re, ire kó ṣe kòǹgẹ́ wa, ká gba lẹ́tà ayọ̀, lẹ́tà ayọ̀ kó wá wa rí. Akọ́ pé àfiré fóònù fẹ́ lójú oorun, oorun tó sùn wọn júmọ́ àárọ̀ làbá ẹ̀, ire, ìbùkún, ohun rere tó ti gbà lọ́wọ́ látọjọ́ pẹ́, ká máa gbà padà lórúkọ tí bàbá, lórúkọ tọmọ àti lórúkọ tẹ̀mí mọ́. Ó ti dára fún wa o, ayọ̀ ní tiwa o, ròyìn ayọ̀ máa gbọ́ lórí wa, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí wa títí ọdún yìí máa fi parí. Ibi ó kéré ó tóbi kò ní yẹ ọ̀dẹ̀dẹ̀ wa. Àní ṣubú dànù, àní sọmọ nù, àní sọkọ nù, àwọn náà dẹ̀ ní sọnù, àní sáyànù. Ọlọ́run ààbò kó máa dáàbò bò wá, kó rí bẹ́ẹ̀, kó ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ìrètí sí ní wà ní dẹ̀, ìrètí mò ń sún fún wa báyìí, kó rí bẹ́ẹ̀, kó ṣiṣẹ́ bẹ́ẹ̀ in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yọ iṣẹ́ ìránṣẹ́ lẹ́nu, ogun ọ̀run kó yọ wọ́n lẹ́nu. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yọ mí lẹ́nu, yà á mọ́ mi lẹ́nu, ogun ọ̀run kó yọ wọ́n lẹ́nu o. Ọ̀run ṣèrìyanu, jẹ́rìí ara yín. Adúpẹ́pẹ́ ti ṣe, ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord.
Hallelujah.
All the time.
Ẹ jẹ́ á yẹra kúrò nínú mú tí ká ṣe oore ọ̀fẹ́ o, torí màá máa gba lẹ́tà ayọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa very láti ìṣẹ́jú ìlọ. Ẹ̀ náà dẹ́ máa gba lẹ́tà ayọ̀ lórí mi.
Àmín Jésù.
Amen. Jesus' name.
Ẹ jẹ́ yà kúrò nínú mọ́tì. Ẹ yá aṣọ ọ̀fẹ́ papọ̀.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Ọmọ tí Ọlọ́run
Mímọ́ tí Ọlọ́run ìdàpọ̀
And let us now and forevermore.
Ọba wa gbé.
Surely goodness and mercy shall follow us all the days of our lives.
Surely
We shall be in the house of the Lord forever and ever.
All the days of our lives, and we shall be in the house of the Lord forever and ever.
Amen.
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 Akọmọ̀nà wa Second Chronicles 14:7, 1, 2, 3. Ẹ jẹ́ àgbẹ̀. Èmi àti ilé mi yóò wà níwájú Ọlọ́run nínú ọ̀sẹ̀
Àti mi wà níwájú Ọlọ́run.
Màá sì máa wá Ọlọ́run Ọlọ́run.
Ṣe wá
Á di rírí fún mi. Á fún mi ní ìsinmi káàkiri. Á kọ́ mi ní ìgbésẹ̀ tèmi àti ilé mi máa gbé. Á dẹ̀ ṣe rere nínú ọ̀sẹ̀ yìí. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi máa wà níwájú Ọlọ́run lọ́sẹ̀. Á máa ṣọ́ wa lọ́sàn-án àti lóru. Màá máa wá Ọlọ́run lọ́sàn-án àti lóru. Á já fún mi. Á fi mú ní ìsinmi káàkiri. Á sì máa tọ́ mi ní ìgbésẹ̀ tí màá gbé. Màá sì ṣe rere nínú ọ̀sẹ̀ yìí. Èmi àti àwọn ọmọ mi yóò wà níwájú Ọlọ́run àlàyé àtàwọn ọmọ ìjọ yìí. Á wá Ọlọ́run nínú ọ̀sẹ̀ yìí. Ọlọ́run á di rírí fún wa. Ọlọ́run á sì fún wa ní ìsinmi káàkiri. Á kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé. Á sì ṣe rere. In the name of Father and Son and Holy Jesus' name I pray.
Father and
Amen.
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 In Jesus' name.
Amen. Fire.
Amen. Amen.
Ìjọ ọ̀sẹ̀ yìí kì í sọ̀sẹ̀ téèyàn ń bínú o. Kì í sọ̀sẹ̀ téèyàn ń já ọkọ àti ìyàwó ẹ̀jẹ̀ wà ní àlàáfíà. Ọlọ́run ní plan ohun tuntun lọ́sẹ̀ yìí o. Ẹ jẹ́ ká fi àlàáfíà lo ọ̀sẹ̀ yìí. Ẹ wá wo nǹkan tọ́lọ́run máa ṣe fún wa. A máa wo ìwé ìtọ́lọ́run máa fi hàn. Ó dẹ̀ gbàdúrà Ọlọ́run ìṣọ̀kan ó sọ̀kalẹ̀ sínú ayé wa. Á gba wa fún wa lọ́sẹ̀ yìí o.
Àmín Jésù.
Hallelujah méje.
Àmín Jésù.
Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good all the time.
Forúkọ rẹ̀
Thank you. God bless you.
All the time.
Ẹ kú sí mi òní, ó ti dára fún wa o.
Àmín.